Ààrẹ Abdulmọ̀rúfù Ajíṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan, Ajíṣe bí Ọ̀yọ́ láàrí. Ṣìyànbọ́lá Olùkúewu Ládìgbòlù oró ọmọ Àtìbà òkúta méjì bàbá ìkúrọ̀ ọkọ̀ Fọláṣadé Àjìmọ́rùfù bàbá Bísọ́lá bàbá Ọlámídé bàbá Tóyìndà bàbá Bólúwa ti fẹ́ ọmọ onílé ajé o, èrò ṣẹ̀ṣẹ̀ láàfin ọba Ọ̀gẹ́gẹ́ ará Ọ̀yọ́ o, èrò ṣẹ̀ṣẹ̀ láàfin ọba ìláyé aráhùn sátì o, kì í ṣe alábòsí ọba, ọba kì í ti gbà kan bọ̀ kan nínú o, ọba kì í ṣàbòsí ọmọ àdámọ̀ tó dá sáyé o. Àmọ̀rúf ẹni yòówù kó ṣàbòsí o, káfí fún wa ìlú ọ̀bọ̀lá, káfí fún wa ìlú Ọbàtálá o. Ọlọ́run tó ẹ̀gbọ́n mi, happy birthday, long life and prosperity. Ẹ máa kórè kò délé. Àmọ̀rúf, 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 nice one, my brother. Àmọ̀rúfù ọmọ Ṣìyànbọ́lá Olùkúewu Ládìgbòlù oró ọmọ Àtìbà òkúta méjì bàbá ìkúrọ́ àti ṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan, àti ṣe bí Ọ̀yọ́ láàrí. Ṣìyànbọ́lá Olùkúewu Ládìgbòlù oró ọmọ Àtìbà ọmọ Yẹkínì ọkọ̀ Fọláṣadé tó ń gbé l'Amẹ́ríkà. Àdùmọ̀rúfù o, ẹ̀gbọ́n Kọ́rẹ́nsì bàbá Oyíndà bàbá Dàmọ́lá bàbá Bísọ́lá o, bàbá Ọmọdọ́lápọ̀ bàbá Bólúwa ti fẹ́ bàbá Ọlámídé Ṣìyànbọ́lá ọmọ onílé ajé o, èrò ṣẹ̀ṣẹ̀ láàfin ọba Ọ̀gẹ́gẹ́ ará Ọ̀yọ́ o, èrò ṣẹ̀ṣẹ̀ láàfin ọba. Ẹ̀gbọ́n mi Àbọ̀rúf, ẹ̀mí á gùn fún wa ẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́. Mo kàn rí náà láìpẹ́, today is your birthday. Mo dẹ̀ láìpẹ́ ẹ máa ń ṣe òótọ́, Ọlọ́run àlẹ́kẹ́ pẹ́ fún Ọ̀yọ́ ò ní bàjẹ́, ẹ máa kéré kó délé. Happy birthday, my brother, one love.